Alhamdulillah wassalatu wassalam ala rasulillah nabiyina Muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa man wala. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́yìn gbà tí a dúpẹ́ fún Ọlọ́run, tọrọ ìkẹ́ àti gẹ̀rẹ̀ fún ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam. Si'arul Ittisal, page 28. احذر فضول المهاتفة حتى لا يصيبك سعار الاتصال، فكم من مصاب به، فمن حين يرفع رأسه من نومته يدني مذكرته نوتته، ولا كالطفل يلتقم ثدي أمه فيشغل نفسه وغيره. هبر العاطف من دار إلى دار ومن مكتب إلى آخر، يروح عن نفسه ويلقي بالهدى على غيره. وليس لنا من هؤلاء حديث إلى الدعاء بالعافية، وننصحهم بمعالجة وضعهم من هذا الفضول. Nínú àwọn nǹkan tí a tún gbọ́dọ̀ kíyèsára nípa rẹ̀ lérí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tí a ń lò, si'arul ittisal, òun náà ní iye owó tá ń ná lórí pa afẹ́ pé yẹn. Owó ó níyì, ó sì níye lérí ju kéèyàn máa fi owó ṣòfò lọ. Èyàn ò wo nǹkan téèyàn fẹ́ náwó lé lérí kéèyàn tán náwó lérí ẹ̀. ₦5 téèyàn ná lérí tí ò wúlò, israf ni. 1 million téèyàn ná lórí tó ṣàǹfààní kì í ṣe israf. Bẹ́ẹ̀ náà ni owó tá à ń ná, tẹ́lómi bá ṣírò iye tí fi ń pè lọ́sẹ̀, ó ti tó dá nǹkan ṣe. Ní tó wàá bíra léèrè ni wípé iye tó fi ń pè yẹn, ṣé lérí nǹkan tó wúlò ló ń pè lé lérí? Ọba àná 50,000 láàárín ọ̀sẹ̀ lórí pòun fi ń ra recharge card, tó bá ti jẹ́ pé lórí nǹkan tó wúlò ní, kò sí láì fi bẹ́ẹ̀. Ṣùgbọ́n lórí nǹkan tí ò wúlò, kódà kéèyàn máa ná lọ́sẹ̀ kó máa ná ₦1,000 lérí nǹkan tí ò wúlò, kò ṣàǹfààní. Owó níye lérí kọjá kéèyàn máa náwó èèyàn síbi nǹkan tí ò wúlò. Bí ẹni tí mu sìgá, ó ń ná owó rẹ̀ lórí tí ò ṣe láǹfààní, tí ò wúlò fún. Ihdar, àfáàní sọ́ra. Ihdar, sọ́ra o fún fudula almuhatafa, àṣejù. Fudul ṣe oná nìkan tí èèyàn ní ìdí tó bá ti tó, èyí tó tún wá lékún tó ń sẹ́lẹ̀ ń bẹ̀ náà ń pè ní fudul. So bẹ́ẹ̀ náà ní fọ́dúlò, ọlá. Ọlá ìtumọ̀ ẹ̀ ní pé ẹni tó ti ní èyí tó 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 tún ṣẹ́kù nínú ọlá rẹ̀, ẹlòmíì ó tún máa jẹ́ ń bẹ̀. Ìyẹn ní fọ́dúlò. Ó ní fọ́dúlò lérí ẹlòmíì, ní tí gbogbo ẹgbẹ́ ẹ̀ ní ó ní, ó tún wá ní tó tún lékún jù yẹn lọ, yẹn náà ń pè ní fọ́dúlò. Àwọn oúnjẹ tí gbogbo èèyàn bá jẹun tán, èyí tó tún ṣẹ́kù náà ń pè ní fadolatu ta'am, fadolatu at-ta'am, àwọn oúnjẹ èyí tó ṣẹ́kù. So ihdar, jìnnà sí fudul al-muhatafa, kéèyàn ó máa tayọ àlà ní tó nídìí níbi ìmọ̀ pera ẹni. Ẹni tó fẹ́ bá sọ̀rọ̀, ní tẹ́ fi sọ̀rọ̀ kò jù ìṣẹ́jú 5 lọ, ó wá wéṣítì àsìkò títí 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 olóbi 30 ìṣẹ́jú. Bẹ́ẹ̀ sì ni recharge card ọ̀ ń lọ náà. Ẹlòmíì ń bẹ, nítorí wípé ó ti lóòdù Ó ti refill sẹ́ẹ̀tì rẹ̀, recharge card tó wà ń bẹ̀, ó ń lọ bí ₦20,000. Ẹni tí ó wá yẹ kó pè, ọ̀rọ̀ ìṣẹ́jú 5 yóò máa wọ́n lẹ̀ títí ó lè sọ tí ó fi bẹ́ẹ̀ tó bí 30 ìṣẹ́jú. Tọ́bá ní kí ló pẹ̀lú ẹ má wọrí, ẹja máa sọ̀rọ̀ lọ, ó ń bẹ, ó ń bẹ. La iná àpànìyàn. Àfáàní ihdhar fudul al-muhatafa. Àfáàní sọ́ra fún àṣejù níbi ìmọ̀ pẹ̀rà ẹni. Hatta la yusibaka si'arul ittisal, kó má bà wá kó sọ́fin wàhálà mùsíbà níbi si'arul ittisal, owó tó ń ná níbi pò fẹ́ kọlù èèyàn, fẹ́ pè èèyàn. Kí mùsíbà má bàa bá ọ, kí si'arul ittisal kó má bàa kó mùsíbà bá ọ. Si'ar bí máa owó tẹ̀yàn ná, owó, iye owó nǹkan ní jẹ́ si'ar. Iye owó tí èèyàn ná lórí wípé èèyàn ń pè, kó má bàa wá kó mùsíbà bọ̀, kó má padà wá dùn gbèsè. Fakam min musabin bi, mélòó mélòó lẹni tí àdánwò ti kàn tó ti kó sínú gbèsè látara rúfẹ́ nǹkan bẹ́ẹ̀. Pàápàá jùlọ nígbà tí wọ́n ń lo fóònù oní land phone. Ẹlòmíràn kan sáà máa lò ńgbà bá mọ́bìlì wá bá ẹ̀rọ bàbá pé a ṣé èyí tó ń ti ya ná náà, ṣé èyí tó ń ti ya ná òun náà ni ó tó báyìí. Famin hina yarfa'u ra'sahu min nawmati, àwọn èèyàn nígbà tí ẹlòmíì bá gbórí dìde min nawmati láti bí ojú oorun rẹ̀, tó bá ti ń jí gbàrà báyìí lójú oorun, yudni mudhkaratahu, yóò fa àpótí fóònù ẹ̀, yóò fa mara lójú ẹsẹ̀ ni. Ó ń jí báyìí, kódà kò fọnú, fóònù náà kọ́ gbé. Ayé nàwòtátà, àpótí fóònù ẹ̀ ní òpè. Wala qatifl yaltaqim thadiya ummihi, pé àpèjúwe rẹ̀ kò yàtọ̀ àfi bí ọmọdé tí ń mu ọmú ìyá rẹ̀. Fàyúṣìlú nafsa, ọmọ yẹn bísì pẹ̀lú ọmú tí ń mu, wa ghayrahu, àti kí ni ó tún kó bíbísì bóun ṣe bísì náà nìyá rẹ̀ tí mọ́mú lọ́rùn ìyá rẹ̀ náà, ìyá rẹ̀ náà bísì. So àwọn èèyàn míì ń bẹ nípa ọ̀rọ̀ fóònù, yushkilu nafsa, yóò ká ìròjú bá bó ṣe ń jí látọjú oorun báyìí. Tó bá yẹ pé òun nìkan ni ìbádá, yóò ká ìròjú bá ara ẹni tó tún pè yẹn náà, yóò tún máa kó ìròjú bá ẹni yẹn náà. Haba ibara alhatif, láti èrè ẹ̀rọ fóònù. Min dari ila dari, bó bá ti ń pèlè kan tán, yóò tún pèlè kan, yóò tún pèlè kan tán. Mo ní kí náà ni pé ẹsẹ̀ ti dìde, mo ní kí náà ni ẹ̀pẹ̀lẹ́ bó ni òkílẹ̀ jẹ́ lálẹ́ àná, pé gbogbo àwọn nǹkan tí ó wúlò. Wa min maktabin ila akhar, bákan náà láti ọ́fíìsì kan sọ́fíìsì mi, tó bá ti jí láti ojú oorun báyìí, ǹjẹ́ ọkọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe nìyẹn. Yurawwihu an nafsi, òun rò pé òun fi ẹ̀mí ara òun balẹ̀ ní ìgbafẹ́ fún ẹ̀mí ló ń ṣe. Wa yulqi bil adha ala ghairi, ṣùgbọ́n òun kó ìnira bá ọmọlàkejì. Wa laysa lana ma'a haula'i hadithun, irú àwọn èèyàn tí wọ́n ń ṣe irú ìṣesí báyìí, àwọn olọ́rọ̀ kankan tá a fẹ́ sọ fún wọn illa du'a bil afiya, àfi kásá bẹ́ẹ̀ lọ́n fún wọn, kọ́ lóun fún wọn lálàáfíà, wọn ò gbádùn. Àwọn tẹ́ bá ti rí tán ṣe bá illa wa laysa lana ma'a haula'i hadithun illa du'a bil afiya. Tọ́ kọ́ lọ́n bá fún wọn lálàáfíà, wọn ò gbádùn ní o. Àárẹ̀ ara àtọpọlọ ò ń ṣe wọn. Wa nansa'uhum bi mu'alajati wad'ihim, a sì ń ṣe à ń fún wọn ní nàṣíyà, à ń gbà wọn nímọ̀ràn bí mu'alajati wad'ihim, kí wọ́n wá oògùn sí wad'ihim, ìṣesí wọn yìí, hálù wọn, min hadha al-fudul, kúrò níbi ìtayọ àlà èyí tí wọ́n ń ṣe yẹn. Hatiful irhab, fóònù jaya. Hatifu al-irhab, fóònù ìjáyà àbí fóònù ìdẹ́rùbáyà. Àwọn èèyàn á máa tún lo ẹ̀rọ fóònù yìí láti lè máa fi dúnkòkò Mọ́ ọmọlàkejì nínú àwọn ọ̀nà tí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó lòdì sí, tí Ànábì sallallahu alaihi wasallam tó sì kìlọ̀ fún wa ká jìnnà sí, òun náà ní kéèyàn máa dúnkòkò mọ́ ọmọlàkejì. Ẹlòmíín bẹ níbi tí òun máa ń lo fóònù, gbogbo fóònù tó bá rà, Ọlọ́run ló mọ sim card tó ní. Tó bá ti lè lo sim card yẹn tán, yóò yọ. Ẹ pè nọ́mbà yẹn, kò ní wọlé mọ́. Bí àwọn tí wọ́n pe ibà níjó ní tí wọ́n bá pẹ̀lú pẹ̀lú ta ló ń sọ̀rọ̀ ní pé ẹ̀hún lágbájá ni. À ṣé wọ́n ní lágbájá ìwọ ni? Wọ́n sì múrúkọ rẹ̀ wá sọ́dọ̀ òun báyìí, òun babaláwo adáfábẹ́ níwẹ̀jú, pé wọ́n ní kó wọ́n pa ọ́, pé òun wá ní pé kóun tó di kó wọ́n pa ọ́, kàn jẹ́ kóun ó pè ọ́ náà. Gbèsè ṣé káwọn bẹ̀rẹ̀ iṣẹ́ náà ní àbí bàbá ní ẹjọ́ ta ló mú ọkọ̀ òun wá? Pé má wọrí pé so wàhálà bàbá. So irú àwọn nǹkan yẹn fọwọ́ àná irọ́ náà ń pa. Ṣùgbọ́n ẹni tá sọ yìí fún tí wọ́n ní wọ́n ti ń gbàgbó rẹ̀ kaná o, wọ́n ti ń dáná rẹ̀, ẹ̀rí irhab, ìdúnkòkò mọ́, ìdẹ́rùbà àwọn èèyàn. Àwọn èèyàn míì wà bá tí wọ́n pè ọ́ pé tọ̀ ẹ wẹ̀lẹ́ ẹ̀ so lọ fi iye báyìí, account number kan, ó send ẹ̀sẹ̀, lọ send iye báyìí síbẹ̀ o. Tó o bá send iye báyìí síbẹ̀, àbí kò lọ fowó báyìí síbi báyìí, tó o bá fi bẹ́ẹ̀, àwọn fún ọ níjọ́ mẹ́ta o. Ẹ̀yìn tójú ẹ̀ ó rí ẹlẹ́mìíràn gbà àmàlẹ́ sọ pé irọ́ náà ń pa, ó mà lè jẹ́ tọ́ yóò bá lọ mú owó yẹn lọ sí kíni o, yóò lọ fi síbẹ̀. Irú àwọn ọ̀nà táwọn èèyàn tún lo fóònù fún náà nìyẹn. Ẹ rí i pé mina tayyibat, àwọn fóònù yìí, inú àwọn nǹkan adùn ayé tọ́lọ̀ ṣe fún wa ni. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan adùn ayé, a gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ lérí ọ̀nà wo láàfin máa lò tá a fi tún lè rójú rẹ̀ Ọlọ́run. Nígbà tó ṣe pé àwọn ẹni èṣù náà ó tún máa lo nǹkan adùn ayé òun náà lọ́nà tí wọ́n tún fi ṣẹ lọ. Káwa wá mọ ọ̀nà tó lè mú yàn ṣẹ lọ́hùn níbi àwọn nǹkan adùn ayé yìí, ká bàa lè mórí bọ́ nínú fìtínà eléyìí tó ń bẹ bẹ́ẹ̀. Èyí tí ó ń bẹ nínú fẹ́ nǹkan báyìí. Arákùnrin kan mùsùlùmí ni, ìgbà tí a ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n, àwọn tí wọ́n wá tì mọ́lé, àwọn kan ń bẹ ibi tí wọ́n tì wọ́n mọ́, ibẹ̀ fẹ̀, wọ́n sì pọ̀ ńbẹ̀, wọ́n sì tún ráyà àti máa rìn lọ máa rìn bọ̀. Àwọn kan ń bẹ ibi tí wọ́n tì wọ́n mọ́, yàrá kótópó tí ọgbà yẹn méjì ni, àwọn tó wá ń bẹ ń bẹ wọ́n tó márùn. Yàrá kótópó yẹn ọgbà yẹn méjì conveniently, wọ́n wá kó bí àwọn èèyàn márùn sí. Irin tí wọ́n á tún fi sí ẹnu ọ̀nà bẹ̀, irin yẹn nípọn débi pé ṣùgbọ́n àwa wọ ọbẹ̀ mọ́ ó ní tẹ̀yìn ṣe tí wọ́n á ìyá tí subhanallah. Àpèjúwe náà já àná mọ̀ kọ́lọ́n kọ́ sí àánú wa. Wọ́n lọ mọ́jà wọ náà o, mọ́jà wẹ̀ wọ́n láyé o. Bó lọ̀rọ̀ tàwọn eléyìí tún ṣe tún le ju tí àwọn wọ̀nyí lọ. Àwa níṣẹ́ ráwọn èèyàn tí wọ́n wà ń bẹ̀ yẹn, àwọn làwọn tí wọ́n mú fún ẹ̀sùn kidnapping, àwọn tí wọ́n jíyàn gbé tí wọ́n wá ń sọ pé kán sẹ́ǹdì owó, àbáwọn tí wọ́n bá pààyàn. So àwọn làwọn tí wọ́n fi síbẹ̀. Àwa débẹ̀. So bá a ṣe débẹ̀ náà làwọn ẹ̀ pé alájẹ nìkan, alájẹ ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ah mo ní ẹ súnmọ́, mo ní máa sọ ohun tó fẹ́ sọ lọ́ọ̀kan náà. Ó ní ẹ jọ̀ọ́ pé ẹ òun níbèrè kan, ǹjọ́ dáa káwa mùsùlùmí kí wọ́n bẹ mùsùlùmí kí mùsùlùmí má gbẹ́bẹ̀, kọ́dẹ̀ jẹ́ pé mùsùlùmí kádẹ̀ tún máa gbé mùsùlùmí ẹgbẹ́ wa wà nírú condition báyìí, só dáa bẹ́ẹ̀? Mo ní kí ni mùsùlùmí yẹn ṣe tó fi kọ́kọ́ ń bẹ̀bẹ̀? Ìyẹn ni ká kọ́kọ́ mọ̀ náà. So ọ wá sọ pé ẹ̀ n tó ń ṣe kì í ṣe pé bóun ṣe wà ń bí mùsùlùmí Aláàjì kan ló jẹ́ sábàbí tó ń fi wà ń bí. Mo ní tọ́ kí ló ṣe ká tó kọ́kọ́ mọ̀ ń tà sọ. Ìkànnì wa dáhùn pé ẹni tó ń fẹ́ sọ náà ni wípé Aláàjì yẹn ni tẹ́ ẹ máa mọ̀ náà ni, Àkúrẹ́ ń bí náà ló wà, tán bá dárúkọ ẹ̀ ẹ máa mọ̀. Mo ní kí lórúkọ rẹ̀, bó ṣe dárúkọ rẹ̀, ẹni tí mo mọ̀ dáadáa ni, ẹni tí mo mọ̀ dáadáa ni. Ó ní so nígbà tẹ́ ti mọ̀ yẹn, ẹ jọ̀ọ́ Kan lọ bá wọn bẹ̀ pé níbí ìsìn tẹ́niyẹn bá ní kí wọ́n fi òun sílẹ̀, pé wọ́n fòun lẹ̀, pé ọwọ́ rẹ̀ ní ọ̀rọ̀ wà. Tó bá sì nìkan bá fòun lẹ̀, wọn ò ní fòun lẹ̀. Mọ́ kí ló ṣe? Ẹ káàdì pé a ní mùsùlùmí. Sọ́ọ̀sà sọ ó ní ẹ òun kàn bá a ṣeré, òun kọ́ọ̀lù nọ́mbẹ̀, òun wá sọ wípé tó bá ní ẹ̀mí ara ẹ̀ lò iye báyìí, kó lọ fi àwọn ní iye báyìí lọ́wọ́ ẹ̀, kó dẹ̀ mú wá. Pé so òun kàn rẹ̀ fi ń bá a ṣeré ni. Pé so ìgbà tóun fi máa ti báyìí, àwọn ọlọ́pàá ti wá arrest òun. Gangan mo lókè mo lọ́dà ààbọ̀ wá ẹni yẹn lọ, ààbọ̀ bẹ̀ pé kó yọ̀ǹda rẹ̀. Ṣùgbọ́n àtàwá kúrò ńbẹ̀, àwọn tá a jọ wá lọ, mo ní kí ní àrí sọ̀rọ̀ òun? Mo ní lọ́dọ̀ tèmi, èèyàn ò gbúdọ̀ lọ bá bẹ̀bẹ̀ kankan. Ẹjọ́ jẹ ìyá ẹ̀ dáadáa. Ẹ̀ a sì pẹ̀lú wa ní mùsùlùmí. Ṣé ìwọ mọ̀ pé mùsùlùmí ni ọ́ nígbà tó ń ṣe yùn? So létà la wá padà gbọ́ nǹkan tó ṣe gan, pé nǹkan yẹn burú jù báyìí lọ. Pé kí wọ́n tó rí mú ẹni yẹn, ẹni tó pè òun jẹ́ ẹni tọ́lọ́ ń bò láṣìírí, tóun ti lọ rí àwọn ọlọ́pàá, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n bá tíráàkì ibi tó ti ń kọlù. Wọ́n á ní kán tó rí mú àwọn dààmú débi pé yóò wá látòṣogbo, yóò lọ sí Iléṣà, yóò lọ kọlù. Ṣé wọn pé Iléṣà lẹ́rù pọ̀ wà? Tó bá ti lè kọlù yẹn tán, yóò yọ sim card yẹn, yóò padà sí Òṣogbo. Ṣé wọn pé ẹ mọ̀ sọ pé Iléṣà ni wọ́n ti ń pè, pé ará Òṣogbo ló wà. Yóò torí nǹkan yẹn wá sí Iléṣà. Tó bá ti lè kọlù tán, yóò sì yọ síìmù yẹn. Ṣé ẹ mọ̀ pé ìtẹ́fì lè máa trace ẹ̀ pẹ̀lú síìmù yẹn, yóò yọ síìmù yẹn Iléṣà wọn. Tó bá ti yọ, yóò padà sí Òṣogbo, yóò tún máa lo síìmù mi. Tó bá ti fẹ́ threaten ẹni yẹn, yóò tún wá sí Iléṣà. So gbogbo àwọn tó wá ń ṣèwádìí, Iléṣà ni wọ́n wá ti ń dààmú. Ṣùgbọ́n òun ò mọ̀ pé bá ṣe máa ń tíráàkì síìmù náà máa ń tíráàkì fóònù. So wọ́n ti létà ń gbà tán pé kí ni yẹn, wọ́n wá tíráàkì fóònù ẹ̀ náà, wá discover pé Òṣogbo gangan ló wà. So ibẹ̀ náà ti wá lọ gbé pé ó ti threaten ẹni yẹn débi pé tí ò bá sẹ́ndì owó yẹn, pé ẹ̀mí rẹ̀ ó bọ̀. So ara ọ̀nà táwọn èèyàn ń lo fóònù fún lásìkò táwa yẹn náà nìyẹn. So làáfàá fi pè ní hatiful irhab, hatifu al-irhab, fóònù ìdúnkokò mọ́mọ́lá kejì. Káwa mùsùlùmí ó jìnnà sírù nǹkan bẹ́ẹ̀. Thabata fi sunna at-tarhib min tarwi'il Muslim. Wọ́n ló fẹsẹ̀ rinlẹ̀ nínú sunna nabi sallallahu alayhi wa sallam at-tarhib. Sunna ó dẹ́rùbà wá nípa min tarwi'il muslim, níbi ìmọ̀ dáyàjá mùsùlùmí ẹgbẹ́ èèyàn. At-tarhib bí máa at-tahdhir, ó kìlọ̀ fún wa, ó ní ká ṣàgbéjẹ́ mọ́wọ́. Súnà ní a ṣàgbéjẹ́ mọ́wọ́ min tarwi'il Muslim, níbi ìṣesí ìmọ̀ dáyàjá mùmíní ẹgbẹ́ èèyàn, wà ìkhàfàtìhì, àti níbi ìmọ̀ dẹ́rùbá. Nítorí pé wà á nà tarwi'ahu, ìmọ̀ dáyàjá mùsùlùmí, wà ìkhàfàtàhu, àti ìmọ̀ dẹ́rùbá, min kaba'iri dhunub, nínú àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi ni. Ẹnìkan wọ̀ pé páyà ààrẹ wá já ẹ̀ṣẹ̀ ní tó ṣeun. Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn kàkún? Kódà bó ṣe wà yẹn, tó bá ní ọba lulẹ̀, ọba dákú kan tó ṣe kíní, ọba bọ́ àlùkìyámà. Àbẹ́rẹ́ pé ó lè ṣẹlẹ̀, ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tó bá ní mi ìfọwọ́kàn mọ́kàn sí páyà ní ọ̀nà ẹ̀yìn tó ṣeun náà, ṣíbù làámùdì náà ni, ọ̀pá náà ni. So ìdí nìyí tó fi jẹ́ pé gbogbo nǹkan tí mùsùlùmí ẹgbẹ́ wa tí ó fi rí wa tẹ́rù ó fi máa bà á nínú àwọn kàbáírù ẹ̀ṣẹ̀ ni. Eléyìí ló fà á tó fi jẹ́ wípé in tó nu ọ̀pọ̀lọpọ̀ àwọn oníbídíà òun náà ni ìgbàgbọ́yé súnà nàbí sallallahu alayhi wa sallam. Ẹlòmíì ó máa fi ṣe fáàrí pé òun lè bá tèèyàn jẹ́, pé bóun bá ní kẹ́nìkan kó má kò ní káìlà, kò sì ní dáìlà, yóò wà máa dẹ́rù bà wọ́n èèyàn. In tí ń ṣe yẹn min akbar al-kabair, nínú àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi òun ni. Ẹ̀rọ afáàmì yóò máa sọ ètò máa fi ṣe fáàrí.
Àfáà kan ń ṣe wá sí oní ṣebó ní fóònù? Báwọn bá ti pè báyìí, tó bá ti dáhùn báyìí, ó ti parí nù. Bá ti lè gbóhùn rẹ̀ báyìí, ó ti parí nù. Ìmí ní pé táwọn bá ti sọ, yóò máa gbóbi ajá rẹ̀. Subhanallah. Ìmọ̀ dẹ́rùbà mùsùlùmí min akbar dhunub, min kabair dhunub, nínú àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi òní. Wa zulmi al-azim, àbòsí tó sì ga ni tó tóbi pọ̀. Fa'an rijalin min ashabi rasulillahi sallallahu alayhi wa sallam, wọ́n gba ẹgbàwọ́rọ̀ lọ́dọ̀ àwọn tó pọ̀, rijalin tí ìṣẹ́ nìkan mọ́ àwọn tó pọ̀, min ashabi rasulillahi sallallahu alayhi wa sallam, láti ọ̀dọ̀ àwọn sàábí ń ṣe Ọlọ́run. Annahu sallallahu alayhi wa sallam qala, òjíṣẹ́ Ọlọ́run tí kàgbọ́lọ́ bá ń bẹ́ fún sọ báyìí pé la yahillu li muslimi, la yahillu li muslimi, kò lẹ́tọ̀ fún mùsùlùmí kan o, an yurawwi'a musliman. Má sọ pé an yaruwa o, an yurawwi'a, wáwò yẹn ọgbà ṣádà àti kẹsọ̀rọ̀. La yahillu li muslimin, kò lẹ́tọ̀ fún mùsùlùmí kan, an yurawwi'a musliman, kó máa dẹ́rù bá mùsùlùmí ẹgbẹ́, kó máa já láyà, kó máa dúnkòkò má, kò lẹ́tọ̀. Rawahu Ahmad wa Abu Dawud. Àfáwà Ahmad àti Abu Dawud náà gba hadisi wa. Wa nahwuhu inda Tabarani, hadisi tó jọrọ eléyìí náà àfáwà Imam Tabarani àwọn náà gbà wá min hadithi Nu'man bin Bashir. Sàbí tó gbà wá ní Nu'man bin Bashir radiyallahu anhuma. Wa nahwuhu aidan, hadisi tó jọ mọ́ báyìí náà ó tún wá bákan náà lada al-Bazzar, lọ́dọ̀ àfáwà al-Bazzar nínú tírà hadith wọn, nínú ẹgbà wa min hadith ibn Umar radiyallahu anhuma, nínú hadith àfáwà Abdullahi ibn Umar. Eléyìí ń jẹ́ kó yé wa wípé ẹ̀ṣẹ̀ tó tóbi wọn ni kéèyàn máa dúnkòkò mọ́ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀. Ó tún wá burú jáì, ó dúnkòkò mọ́, ó tún gba ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ rẹ̀. Ìdúnkòkò mọ́ lásán ẹ̀ṣẹ̀ ńlá ni. Ó tún dúnkòkò mọ́ kó o bá lè gbowó ẹ̀, kó lè gbá ń sẹ̀ tiẹ̀ fọ̀bẹ́ sí létí. Ánsẹ̀ tiẹ̀ ọ̀rẹ́ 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 ẹgbẹ́ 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 ẹgbẹ́, kí ló tún kù lápò rẹ̀? Subhanallah. Wa hadha dhulmun azim, àbòsí tó ga ni o. Ntẹ́lómi fi ń sáyé nu o. Wọ́n bá ti gba sẹ́ẹ̀tì tán, yóò lọ ta. Tí ó bá ti sówó lọ́wọ́ ẹ̀, bá ti di pé ibi ilẹ̀ tí ń sú báyìí, ó ti níbi kọ̀rọ̀ kan tí ó lọ dúró sí ọ̀pẹ́ dúró bẹ́ẹ̀, nítorí sọ̀rọ̀ ó ti kó fọ̀ tí wọ́n gbà àwọn kìnnà wẹ́wà ọba kó lẹ̀. Hadha tarwi, hadha ithmun azim min akbar dhunub, nínú àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi ni o. Kama thabata an-nahyu an al-isharati ila al-muslimi bi hadida. Bákan náà ó tún fẹsẹ̀ rinlẹ̀ nínú súnnà wípé wọ́n kọ̀ fún wa anil isharati ila al-muslim bi hadida, kéèyàn na idà sọmọ yéèyàn mùsùlùmí báyìí. Hadida, irin, irin lè jẹ́ idà, ó sì lè jẹ́ irin tútù, ẹ̀mọ irin tútù, irin náà kìí ṣe pé kọ́ ọmọ báyìí ó mú ìbọn lọ́wọ́ nísìn, ọwọ́ sọ pé àfáàjìmílẹ̀ ọwá lọ ń bá ṣeré ni, àwọn ni kò sọ́ta nú ẹ̀ láà. Ẹ wo bí tí nǹkan ti sọnù mọ́pọ̀lọpọ̀ ìdílé tí ẹ̀sìn òye wọn, tí wọ́n ń ra ìbọn fọ́mọ, àwọn ìbọn tọ́ èèyàn, ìṣesí tó tako súnà gẹ́gẹ́gẹ́. Torí pọ́ ọmọ yẹn lọ ẹ̀yà ní tí ń ṣe yẹn ṣẹ́rẹ́ kò lẹ́tọ̀, nǹkan burúkú ni nínú ṣẹ̀ríà Islam. Kódà kó jẹ́ eré, ó ní mamnu'u ṣẹ̀ríà, kìí ṣe téèyàn fi ń ṣeré. Yóò bá ní ìbọn ní pátí, ìbọn ò ní pátí, ta ló fẹ́ kán dojú ìbọn kọ òun? Kò sí nǹkan kan ń bẹ́ẹ̀, kò sáàmà dojú ẹ̀kọ́ òun.
Bákan náà ìdà jájọ máa fi dà sí ìdà tó mú lẹ́nu jájọ máa fi ṣeré. Máa sí báyìí pàápàá ọgbẹ́ síbi ọrùn rẹ̀. Wọ́n sì là ìṣesí yẹn ìṣesí tó ta. Ìdí nìyẹn tó fi jẹ́ pé in tó sọnù máwọn tí ò gbàgbọ́ yé ẹ̀sìn lọ́wọ́ ó pọ̀. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ bàbá mùsùlùmí náà tó bá di December, wọ́n rà bọ́n fáwọn ọmọ wọ́n ń ṣe náà. Àwọn nǹkan yìí odidi súnà wáyé lérí ẹ̀ nípa pé Islam kọ̀. Islam kọ̀, súnà kọ̀ fún wa. Annahayu anil isharati ilal muslimi bi hadida. Kéèyàn máa na kílórúkọ rẹ̀ ń jẹ́ ìdá sí mùsùlùmí lè khafati láti lè máa fi dẹ́rù bá. Kìí ṣe pọ́ bẹ́ẹ̀ yìí máa o, ṣùgbọ́n kàn fi dẹ́rù bá ní. Islam ṣe kí ni o? Islam kọ̀. Warada nahyu ani nadhrati al-mukhifati ilayhi litad'ihi. Bákan náà súnà sì tún kọ̀ ani nadhrati al-mukhifati ilayhi, kéèyàn ó wòyàn ní wíwò tẹ́rù ó fi bẹ́ ní o, litarwi'i láti lè já láyà, wa ikhafatihi àbí láti ṣe kí ni o, àbí láti lè dẹ́rù bá. Ẹ̀rí àwọn nǹkan yẹn máa ń ṣẹlẹ̀, ẹlòmí lè lọ kàn kápá sójú tó sá ní eré ni wọ́n ń bọ́ sí láà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìṣesí tí ò dáa ni. Ọ̀kan náà àwọn ọmọ ìyá nígbà táwọn wà ní ilé ẹ̀kọ́, àwọn ń ṣe prógráàmù kan ní mọ́ṣáláṣí. Àwọn wà mọ́ṣáláṣí di bí nǹkan bíi tó lẹ́wọ̀n. Táwọn bá sì fẹ́ máa ibi tí mọ́ṣáláṣí àwọn wà sí hostel wọn, wọ́n rà á la bí igbó kan kọjá kan tó bọ́ sí bí hostel. Ẹnìkan nínú àwọn brothers òun wá lọ kun ẹfun sí gbogbo ara. Sẹ́mi àwọn tá máa àwọn kinní kan tá máa ṣe báyìí lẹ́kọ̀ọ́ kí ni wọ́n pè wọ́n? Ẹ́ sálùfẹ́rà ni. Àtọ̀ tá máa kun ẹfun sí gbogbo ara báyìí tí wọ́n kàn kọ sáyọ́mà náà pè. Tọ́ tó ní nílòbù wọ́n ní pápá lòlò. Tó almuhim níta fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé ó kún ẹfun sí gbogbo ara àti gbogbo ojú. Ó wá dúró níbi igbó tó kángun sí tó bá jọ àjọ àjọ yóò dùn. Àwọn èèyàn sáà ń lọ, àwọn sisters wọ́n sá gbogbo àwọn èèyàn. Mo rò pé ẹni tó wá jẹ́ bí àmírù wọn ẹ̀ ń so ń bẹ́. Àwọn ẹ̀yin brothers, ẹ̀yin sáàdù, ẹ̀yin brothers ẹ̀yin jà lọ. Nígbà tán súnmọ́ kò kúrò lójú kan sáàdù ẹ̀. Ó ní nínú àwọn bíi mẹ́wàá, àwọn bíi mẹ́fà padà ibi kọmọ mìíràn aláwọ̀lá. So wọ́n sì ti mú pàṣán, wọ́n kọ́ sí ní pàṣán kan fá, wọ́n fi kejì lé ọba sá, wọ́n lé, wọ́n bá mú wà dáadáa wà lè pè bọ́ lákàyè mí ní ebi. Eré lòun fi ń ṣe in tó ṣe yẹn, kabiratun minal kabair, eré lòun kà sí, ṣùgbọ́n nǹkan yẹn ẹ̀ṣẹ̀ tó ẹlòmíì lè dákú tó bá rí nǹkan yẹn lójijì. Ṣòro àwọn àṣìṣe báyẹn kì í ṣe tó dáa. Bákan náà ká máa fi kùkù lájà dẹ́rù bọ́mọ. Ìwọ ni bọ̀dọ̀ olójú bá ń dẹ́rù bọ́mọ nínú ilé. Ẹlọ́kọ̀ọ́ láwáláwá ọwọ́ àrùn ìjúmọ́ là ìṣesí yẹn ṣe ìṣesí àdábùl Islamiyya, kò sí nínú àwọn àdábùl Islamiyya. So wọ́n ní fakadhalika almuhatafatu almurhiba, bẹ́ẹ̀ náà ni ìpeni lórí aago fóònù èyí tí ó lè máa dúnkòkò mọ́mọlàkejì, tó lè máa dẹ́rù bà ẹ̀wọ̀. Hello, hello, so mẹ́ tó ń sọ̀rọ̀, mi ò mẹ́ tó ń sọ̀rọ̀ tí ẹ ta ẹjọ́ sá so wà lé ẹjọ́ wà lé à ń bọ̀ ẹjọ́ àwọn àsójú ní bọ́ sí láàlá. Irú nǹkan yóò dáa.
Kò sí nínú ẹ̀kọ́ ẹ̀sìn Islam. Fakam min qalbin nakatat fihi adwa'u min al-gilli wal-hiqdi wal-hasad fatahawwalat adamiyatuhu ila hayatin sab'iyyatin darra wa kalbin aqur. Wọ́n ní fakam min qalbin, mélòó mélòó ní ọkàn, nakatat fihi adwa'u, tó ṣe wípé àwọn àìsàn minal gilli, látara ìkórìíra, ìnira ẹni sínú, nakatat fihi, tó ti kànkan, tí àìsàn yẹn ti kán ìkórìíra, ìnira ẹni sínú, tó ti kán sínú ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Wal hiqdi, àti ìní kìíta ara ẹni sínú, wal hasad, àti kìíta látara arúsẹ̀ sí báyìí. Lágbájá, ìwọ lọ dẹ́rù bà mí tó báyìí láyé mi àti àtijọ́ sí mọ́. Pé mélòó mélòó, fakam min qalb, mélòó mélòó ní ọkàn, nakatat fi adwa'u minal gil, tó ṣe wípé ìṣesí yìí ó ti jẹ́ kí àìsàn irú ìṣesí òun ó ti kán ọ̀pọ̀lọpọ̀ ìkórira àti ṣe tiẹ̀ lọ́tọ̀ ń ṣe tèmi lọ́tọ̀ àti ìnira ẹni sínú tó ti dálẹ̀ láàárín àwọn èèyàn. Fatahawwalat adamiyatuhu ila hayatin sab'iyatin dariya, tó wá ṣe wípé àdámọ̀ ìjọmọnìyàn àbátán kọtíra yìí Lárúbáwá wọn bù àyà, wọ́n manipulate lóra yìí. Tí àkàtà bá ní ádámà, ànábì Ádámù ni, àbí ẹ̀kọ́ bá ní àdàmíyàtul insan, ìjọmọnìyàn èèyàn, wọn ò ní lọ bashariyatu. Ìfàtàhàwàlát àdàmíyàtuhu, ìjọmọnìyàn rẹ̀ yóò wá ṣẹ́ǹjì ìlà hayatin sàbàíyà, má sọ pé méje o, síbà ẹranko àbìjà. Ìṣẹ̀mí ọmọnìyàn yóò sì yí padà sí sẹ̀mí ẹranko dọ̀ríyàn, eléyìí tó ń ṣe kí ni o, tí ń kò nira bá ọmọlàkejì. Ẹlòmíì tó bá dẹ́rù bàyàn báyìí ẹ nímọ̀ pé yẹn wà kalbin aqur, àbí tí ìṣesí rẹ̀ ó tiẹ̀ ti dàbí ajá dùgbòlugi, débi pé tẹ bá rí báyìí in tí ó fi dẹ́rù báyìí àyè náà jà bí wà tí èèyàn rí kìnìún àbí ajá dùgbòlugi láti dẹ́rù báyìí. Kalbun aqur, ajá dùgbòlugi lágbẹ̀bẹ̀. Fama an yajid fi nafsi ala akhar ay wajidin illa wa yasluk akdara subul li isali sharri ilayhi wa tamanni zawali wa zawali ni'mati. Fama an yajid fi nafsi ala akhar, kò sígbà tí ó bá ti sọ wúyẹ́ nínú ẹ̀mí ẹ̀, ala akhar, sọ́dọ̀ ẹlòmíì, ay wajidin, tí ìbínú kan, tí nǹkan kan tẹ́nìkan bára ṣe nǹkan kan tí ò tẹ́ lọ́rùn, wájídù ay huznu, nǹkan kan disturb mind ẹ̀ nípa rẹ̀, illa wa yasluk akdara subul, ọ̀nà tí ó fi gbẹ̀san èyí tó burú jù, tó dọ̀tí jù nínú ọ̀nà òní ò fi bá lò. Ẹni báyìí sẹ́wọ̀n ya ẹlọ́bá ń dúnkòkò mọ́ lè ìsọ́ọ̀lì sharri ilé, láti sáti lè mú aburú dọ́dọ̀ ẹni tó ṣe nǹkan sí yẹn. Wàtàmánì zawali, yóò sì máa ran kan kẹ́ni yóò mọ̀ tiẹ̀ sí má, yóò máa ran kan zawalu dhalikal insan, kẹ́ni kó eradicate ẹni yẹn, wà zawali ni'mati, àbí ìdẹ̀ra tọ́lọ̀ ń ṣe fẹ́ nìyẹn, bí kí dẹ̀ra yóò máa wà fún wa. Lórí jẹ́ pẹ̀lú mẹ́gbẹ̀ ṣé ìyàwó ló sí bá ń sí ọ̀dà, yóò wà fúnlẹ̀ mẹ́ni rí pé ó sì fẹ́ sákò nínú ibi tó wáyé. Ṣùgbọ́n oríṣiríṣi àwọn nǹkan yìí, àwọn ìṣesí táwọn èèyàn máa ń lo fóònù, wọn ó fi dẹ ẹlòmíì láàmú débi pé ọ̀kan náà àwọn ọmọ akẹ́kọ̀ọ́ lóbìnrin nígbà tá a wà láì school, ó mú yìí, ọkọ rẹ̀ sí Nàìjíríà, so nìkan náà ní gbé nílé tán rẹ́ǹtì lọ́nà òkè Ìjẹ̀bú bí. Wọ́n bá ń gbà pé lọ́wọ́ ńjọ́ kan lọ́dọ̀ ustadà, kọ́ọ̀lù bá wọlé, kọ́ọ̀lù tó wọlé wọn ní pé tọ́ Ṣé o rò pé o lè ṣèfù ni? Ọ̀dà. Sáàmà tilẹ̀kùn lálẹ́ yìí o, tó bá sì wọ̀n kó tì à ń bọ̀ wá bọ̀ nílé. Ó mú bá ẹ bá tún ẹ̀ka lómi ò bóun gbọ́ kọ́ọ̀lù yìí. Jìnnìjìnnì bàbá ọba mọ bí ó ṣe àti padà lọlé. Ẹ bá ń laptop. Kò sí tó ṣe kàyọ́ níná yọ. Ìdán arábìnrin yìí ẹ̀rù bá ń bà ní bá ń páyà. Mọ̀ wá ní tí kọ́ọ̀lù yẹn bá ti wọlé gbà. Mo ní tí kọ́ọ̀lù yìí bá ti wọlé, mo ní tí kọ́ọ̀lù yẹn bá ti wọlé kó jẹ́ kí n gbé. Láfilẹ̀. Mo ní tí kọ́ọ̀lù yẹn bá ti wọlé, tí kọ́ọ̀lù yẹn bá ti wọlé kó jẹ́ n gbé. Ìgbà tí kọ́ọ̀lù yẹn wá wọlé padà, ó wá ní so gbọ́n tá à ń sọ fún ẹ? Mi ò sọ̀rọ̀ nítorí pé à ń bọ̀ lálẹ́ o, má tilẹ̀kùn o, ọ́ iye báyìí nǹkan ọ̀sán sọ̀rọ̀ ẹ̀mí gbẹ́nu ẹ̀ sọ̀hún. Mọ ọmọ ibi tó ti ń pè láàárín ìṣẹ́jú 5 sí tí bá bọ́ ń bẹ̀ o. Ṣé irú alẹ́ fẹ́ máa yẹ kí mo ń wọ̀ báyìí ibi tó ti ń pè nǹkan kan wọ́n bá pàṣẹ tì máa sọ fún ọmọ yẹn pa bó ló ṣe gẹ́ẹ̀tì nọ́mbà wọn pé òun ò bẹ̀ mọ́ ní à ṣe bí dírẹ́fà kan ní ọkọ rẹ̀ gbà kan á máa gbé, ṣé mùsùlùmí ni? Wọ́n ní ṣe mùsùlùmí. Dírẹ́fà yẹn ní àgbẹ̀ yóò máa gbé àwọn ọmọ wọn wá dárò sùn náà, ọmọ yẹn náà máa wá lè kí ó. Dírẹ́fà ní àgbẹ̀ wọn láàárọ̀ tó bá tún dalẹ̀ tí wọn ò bá wá tètè dírẹ́fà yẹn ní nọ́mbà ọmọ yẹn lọ́wọ́ tí ó lè òun sì ń sọ pé ọmọ bí dírẹ́fà yẹn jáde ẹni tó fún ṣé òun jẹ́ mùsùlùmí? Ó ní bẹ̀ẹ̀ tí máa yẹn náìsì kèfèrí náìsì kìíní. So bí ọkàn obìnrin yẹn mo ní ẹ lọ sunrun, kò sí nǹkan kan tí wọ́n ẹ àwọn bẹ́ẹ̀ káwọn tiẹ̀ sùn dárò sùn, ẹ má sùn dárò sùn náà, ẹ lọ sùn lé yìí, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ ń bẹ̀. So báwọn èèyàn kan ṣe ń lo fóònù nìyẹn, kò tẹ̀ padà wá sí nǹkan kan tó ṣẹlẹ̀. Obìnrin yẹn ẹlẹ́yà yẹn gan sìn wọn ò sí, ó wà Saudi lọ́wọ́ ní ìsìn wọn àtàwọn mẹ́. So kí wọ́n fẹ́ fààyàn ń bẹ̀ ni wípé àwọn èèyàn á lo fóònù láti lè máa dúnkokò mọ́ àwọn èèyàn. Eléyìí ó tako ìlànà ẹ̀kọ́ Islam. Wàmínú maslakul ikhafati wal irhab al-atifi. Nínú tá à ń sọ látàárọ̀ yìí, òun náà ni ìlànà tí àwọn èèyàn tí máa ń dẹ́rù bá àwọn èèyàn, wal irhab al-atifi àti ìdúnkokò mọ́ni nípasẹ̀ fóònù. Fayatẹ́sílù lè fájìrì pò kí èèyàn kan yóò bá kọlù min hatifin majhul, nọ́mbà tí ẹnìkan ò mọ̀, unknown nọ́mbà ni ó fi pè. Mutakommison sautan mustankara, mutakommisu yóò wá wọ kọ̀mís, àwọn tí ń fi lábá dára bẹ́ẹ̀. So mutakommison sautan mustankira, tí bá ń pè àkọ́kọ́ náà nọ́mbà téèyàn ọmọ ni ó fi pè, yóò tún wá yí ohùn padà, bóun rẹ̀ ṣe rí tẹ́lẹ̀ kọ́ ni ó fi sọ̀rọ̀. Mutakomisan yóò wá wọṣọ sautan mustankara, ohun tó ṣe pé èèyàn ò tiẹ̀ tọkàn tẹ́rù ọba yẹn téèyàn ò mọ̀ rárá, òun ni ó fi pè yàn. Fayadhkuru lahu min anwa'i tarwi' wal ikhafa, yóò bẹ̀rẹ̀ sí ní máa so níranran àwọn nǹkan tó lè dáyà jáyàn tó sì lè bà rẹ̀ gbé ọ́ àwọn alágbára ló ń gbé ọ́ sọ gbọ́ báyẹn. Kì í ṣe bí ṣe ń sọ̀rọ̀ nìyẹn o. Bóyì ṣe rí kò ní ìdíkọ̀ sọ̀rọ̀ báwọn. Àwọn fóònù kan ń bẹ tí wọ́n ti ní bí wọ́n ṣe ṣe, tá bá fẹ́ kóhùn rẹ̀ dàbí ohun amúgbó, tó bá ti tẹ kínní yẹn ohun bí amúgbó lọ́mọ gbọ́. Fóònù mi ń bẹ tó pé tí bá ń kọlù ọkùnrin ní kọlù, ohun obìnrin ló sì máa gbọ́. Àbí ẹ̀ tí máa rú bẹ́ẹ̀ ẹ́ olè náà lọ́ba ẹni débẹ̀ àtàbòsí. Èwo làbùrọ̀ mọ́ ló magic voice? Ìwọ ọmọ ní mọ́mọ́ sòkìgbẹ́ tó bá jẹ́ ni tó wà straight forward, èwo làbùrọ̀ tó máa yí òun rẹ padà? Ẹlòmíì tí máa ń sọ̀rọ̀ ẹ rò pé bébì ní sọ̀rọ̀. Obìnrin kan kọlù mi, ó fẹ́ sọ̀rọ̀ ọkọ rẹ̀, ọkọ rẹ̀ iṣẹ́ àṣemọ́ṣe kan wá ń sọ fún mi, wá kọlù mi.
Bí ṣe ń kọlù, ohun ọkùnrin ni mò ń gbọ́. Mo ní ẹ dákun, ta ni ṣé obìnrin ní sọ̀rọ̀ yìí ni? Olóbìnrin. Mo ní rárá, ọkùnrin ní sọ̀rọ̀ yìí. Mo ṣe pàṣẹ tìǹú. Ó tún pè, mo ní rárá. Ó ní ẹ má bínú, òun ò tí ì change ẹ̀ kúrò ní. Mo sọ pé ọkọ rẹ gan èèyàn dáadáa ní ọ̀jẹ̀, èèyàn gbogbo tó ń sọ ń pọ̀ ọkọ rẹ òun èèyàn rí ní ọ̀jẹ̀. Èyí tó ṣe yìí, mo ti mọ̀ pé ó ṣe èèyàn dáadáa. So ìwà ọmọ ni mo máa sòkìgbẹ́. Ewu làbúrò change ohùn rẹ. Tó bá ti á pèèyàn, wọn ò ní mọ ẹni tí ń sọ̀rọ̀. Mélòó mélòó nílé tó ti dàrú, ọkùnrin ló kọlù, ohùn obìnrin ló jáde, ìyàwó rẹ̀ ló sì gbé kọlù pé bó ni ọ̀rẹ́ mi àtàtà ẹ̀ẹ́dà, gbogbo àwọn tó ń pè yín lọ́rẹ̀ẹ́, gbogbo àṣírí yín ti tú. Àṣírí wo? Wọ́n ṣẹ̀ṣẹ̀ rìsífù kọlù kan sí obìnrin tó pè yín tó lé ẹ̀yìn ọ̀rẹ́ òun pé kí ní pọ̀ ọ̀rẹ́ àtàtà lẹ́jọ́ jẹ́ láti lẹ̀ wá. Ọkùnrin ń bọ̀, ọkùnrin ni pé ọkùnrin bó obìnrin lè tó. Gbogbo àwọn nǹkan yẹn kì í ṣe sí àwa mùsùlùmí o. Má àṣà an yaqda an yaqdi, má àṣà an yaqudda mọ̀dùjíàhù, má àṣà an yaqudda mọ̀dùjíàhù wa yu'athiru alayhi bi ayyi salibin, wípé ọ̀nà tí yóò fi dẹ́rù bẹ nìyẹn tó ṣe wípé an yaqudda mọ̀dùjíàhù, ntí ó sọ yẹn yóò mi orí ibùsùn rẹ̀, yóò mi jìjì báyìí tí ò ní lè sùn mọ́. Wa yu'athiru alayhi bí ayyi sàlíbìn, yóò sì nílapa nínú ẹ̀mí ẹni yẹn àwọn ọ̀rọ̀ tí ń sọ yẹn, bí ayyi sàlíbìn, pẹ̀lú oníranran àwọn negativity, sàlbíyà, bí ayyi sàlíbìn ayé bí ayyi sharrin, oníranran kéèyàn máa ru aburú nígbà tó bá ti gbọ́n tó sọ tán yẹn lọ́bẹ̀rẹ̀ sí ni máa rò nínú ẹ̀mí. Tó bá fẹ́ sùn, òní rọrùn sùn. Wa hadha al-kalbu al-aqur, bàbá nírú àwọn èèyàn báyẹn ajá àdìgbò lugi ni wọ́n o. Hariyun an yu'aqiba Allahu fi lahazati, afẹ́ bẹ́ẹ̀ a sì bẹ́ lọ́hùn kọ́lọ́hún bá fìyà jẹ́rú àwọn èèyàn bẹ́ẹ̀ lójú ẹsẹ̀, kọ́mọ́ lọ́ra àyà wọn. Wa rubba da'watin tasri ilayhi bilaylin wa huwa anha ghafilun. Wọ́n ní mélòó mélòó ní èpè táwọn èèyàn ń ṣẹ́ nírúfúrúfẹ́ ẹni bẹ́ẹ̀, tí èpè yẹn tẹ́ni yẹn jí lóru tí ń bẹ lọ́n lérí ẹ̀, wa huwa anha ghafilun, tóun sì ya fọ́nú, òun ò tí ẹ̀ mọ̀ nǹkan kan pé wọ́n ń fún un lépè ní tó ti ṣe látàárọ̀ òun ti gbàgbé. Nígbà tẹ́ni yẹn ti wọ́ lọ́n, ẹni tí ń dàn láàmú yìí, ọlọ́mọṣẹ́ kó wa lábà, kó dààmú bá nù gbèsè ayé rẹ̀, ìdààmú yìí ti pọ̀ jù. So wàrúbàdà àwa ti tẹ́sìrì ilayhi bilayli, mélòó mélòó làdúrà èpè tí wọ́n ń ṣẹ́ fún tí sì ń lọ ọ̀dọ̀ rẹ̀ lóru, wọ́n wà ní àgàfẹ́ tóun ò sì mà. So ìwọ tó bá ń ṣerú nǹkan báyìí lọ jáwọ́. Fatusibu u al-uqubatu fi aqri darihi, tó sì jẹ́ pé nínú jìgbùn-jìgbùn inú ilé rẹ̀ báyìí lọ́lọ́run ó sì máa fìyà jẹ nínú ilé ẹ̀ tó wọn ní máa ní tó ń ṣe yẹn. So idan ó dọwọ́ ìwọ tó bá ń ṣe bẹ́ẹ̀ kó jáwọ́ mbẹ́ o. Na'udhu billahi mina dhulmi wa aqibatihi. Àwa sọ lọ́dọ̀ Ọlọ́run kó ṣọ́ wa níbi ìwà àbòsí àti àtúbọ̀tán ìwà alábòsí. Wa nasihati laka ayyuha al-mubtala bihadha al-fajir. Nasiha mi fún wọ tí àdánwò bá kàn, tírú àwọn pòkì báyìí ò jẹ́ ọgbádùn bí wọ́n ṣe ṣe fún ibà. So nígbà yẹn ìgbà jẹ́ mubtala, babaláwo kan ló pe òun nígbà náà, wọ́n náà ti mú ọkọ rẹ̀ wá sí ọ̀dọ̀ àwọn, kí wọ́n sì ní kí wọ́n pa ara ibà ò bá balẹ̀ mọ́. Kìíní kan gbọ́jọ́ òkú ẹ̀. Wa nasihati laka ayyuha al-mubtala bihadha al-fajr. Bàbá ní ìwọ tí ọba kàdánwò látara àwọn olórí ibú pòkì báyìí, kí ni nǹkan tó ṣe? Bàbá ní antakuna rabital ja'shi, alja'shu ay alqalb, kún rabital ja'shi, alja'shu alqalb. Bàbá ní antakuna rabital ja'shi, fọkàn ẹ̀ balẹ̀, rabtul ja'shi, kó o di ẹ̀mí rẹ̀ gírí, má bẹ̀rù.
Wà thabita aljinan ay alqalb, fi ọkàn ara rẹ̀ balẹ̀. Fala tulqi lihadha al-ittisal al-irhabi al-mufta'il ayyabalin. Wọ́n ní má tiẹ̀ lákòólé kan, má sùjá ìpèpè ìdúnkokò mọ́ni al-mufta'ilu èyí tó jágbélẹ̀rọ yìí, má sùjá, má tiẹ̀ kàákún lẹ́mìí rárá bó ti wulẹ̀ ọmọ. Wa annahu kal ahlami rọ̀díà, kàákún gẹ́gẹ́ bí àlá téèyàn gbà téèyàn bá lálàá bú, wal hulm mina Shaitan, àbí àlá tí ò dáa tó wá látọ̀dọ̀ èṣù, béèyàn ṣe gbúdọ̀ kàkún nìyẹn. Yukhifu bihi al-abda, tó yẹ pé èṣù máa ń fi ń dẹ́rù ba ẹrú sin ọlọ́ọ̀ni. Wa hadha min shayatinil ins, àwọn tí ń pè ọ́ náà èṣù náà làwọn náà nínú èèyàn. Gẹ́gẹ́ bó ṣe pé èṣù nínú àlìjẹ̀nù náà tó o bá sùn ọba ńlá là yóò dẹ́rù bọ̀ abẹ́ẹ̀kọ́, báyẹn ni kò ṣe kà sí. Lápèjúwe nísìn, ó sùn nígbà ó lálàá, ó ní àwọn géńdé mẹ́ta kan wọ́n bá mú kùmà, wọ́n mú lọ, wọ́n wá ń lé ọ. Àwọn yìí wá tún lè sáré jù ọ lọ. So tán bá ti sáré, wọ́n ti àwọn bíi méje ó ti sáré wájú rẹ, wọ́n ó tún mọ́ wọ́n fèsì ẹ. Tán bá ti gbé kùmọ̀ tán fẹ́ làmọ́ ọkàn rà tún dọ̀jẹ̀, ó tún sá kó o tún tó sáré, wọ́n ti lé ọ, wọ́n ti ṣáájú rẹ, wọ́n ti mú ọ. So títí títí ó wá fi débi orí àpáta kan. Orí àpáta yẹn kò iwájú ò ṣe lọ mọ́. Tó bá ní ọmọ lọ ọjà wọlé àtòrí àpáta. Tó nígbà wàá dọ̀rẹ̀ tán gbé kùmọ̀ tán fẹ́ fọ́ ọ lé ọba làjú. Sọ ma pé lójú oorun tó bá jí, ẹ̀rù ó máa bà ọ́ abẹ́ẹ̀kọ́. Ṣùgbọ́n nínú súnà má bẹ̀rù, hadha mina Shaitan, látọ̀dọ̀ èṣù ó kàn fẹ́ máa dẹ́rù bọ́ ni. Tutọ́ sẹ́gbẹ̀ẹ́ òsì, a'udhu billahi minash shaitanir rajim lẹ́ẹ̀mẹ́ta. So ti yé, a'udhu bi kalimatillahi tammati min ghadabihi wa alimi iqabihi wa sharri ibadi wa min sharri amazati shayatin wa yahdurun. Sọ bẹ́ẹ̀ ó ti parí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni olórí ibú èèyàn tó ń pè wọ́n náà ti ń dẹ́rù bọ̀ lórí fóònù. Ní tó sọ náà ni a'udhu bi kalimatillahi tammati min ghadabihi wa alimi wa sharri ibadi, máa ṣe tiẹ̀ lọ. Sọ tí bàbá ń sọ ń bì nìyẹn pé ìkìlọ̀ àwọn wáàsí àwọn fúnrú ẹni bẹ́ẹ̀ tí wọ́n bá ń jọ lẹ́nu bẹ́ẹ̀ kó rí gẹ́gẹ́ bí wa annahu kal ahlami rọ̀díyà, bí ìgbà téèyàn ń lálàá tí ò da, wal hulmu mina Shaitan, àbí àlá èyí tó wá látọ̀dọ̀ èṣù, yukhifu bihi al-abda, tó fi ń dẹ́rù ba ẹrú sin Ọlọ́run. Wa hadha min shayatinil ins, èyí náà èyí tó ṣẹlẹ̀ látọ̀dọ̀ èṣù nú àwọn èèyàn náà làwọn tó ń pè ọ́ yẹn. Fasta'id billahi min sharri, yá wá sọ lọ́sọ̀dọ̀ Ọlọ́run níbi aburú ẹni yẹn. Wa tawajjaha ila Allahi ta'ala bidu'a alayhi, kó o sì dojúkọ ọ̀dọ̀ Ọlọ́run pẹ̀lú kó o máa bẹ Ọlọ́run lé lórí, bẹ Ọlọ́run lé lórí, àdàpè ọ̀rọ̀ nu kó o fún lépè. Bí an yantakima Allahu minhu, pé kọ́lọ́run ó jẹ níyà, alayhi minallahi, látọ̀dọ̀ Ọlọ́run kó máa jẹ́ tiẹ̀, ma yastahiqu, ní tó bá tọ́ sí kọ́lọ́run ọba kọ́ bọ́ ṣe fún òun, forí gba ìpè ní tiẹ̀ nu. Ló fi jẹ́ pé ẹni tí ń pè ọ́ níjọ́ kan àkọlẹ́ kéèyàn sọ pé hello, láti London ni mo ti pè mí, ó ṣe orí ibú, ẹ má ṣe pé àyín tó tọ́ sí nu ní London wo ló ti ń pè. So wàá kàdà. So irú àwọn èèyàn báyìí tí wọ́n bá ti pè ọ́, má bẹ̀rù ibà, má bẹ̀rù, gbà wípé bí ìgbà téèyàn lálàá tó bá yàn lẹ́rù náà, kéèyàn ó ṣe, kéèyàn wáṣọ lọ́dọ̀ Ọlọ́run níbi aburú ẹni yẹn, kó sì má bá láìfẹ́ lọ. Àìmọye ẹlòmíì tó ti ní stroke, wọ́n ní pé ẹ̀hẹ́n ó fẹ́ pa sẹ́ẹ̀tì àbí, tó bá lè pa sẹ́ẹ̀tì yẹn, tó bá lè pa sẹ́ẹ̀tì yẹn, kò bá ní lè pa sẹ́ẹ̀tì náà. Wọ́n sà ó gbúdọ̀ má gbé o, màá tún pè ẹ́ the next 5 minutes nísìnyí, màá tún pè ẹ́ padà. Wọ́n tún pè, wọ́n tún pè, wọ́n ò ní jó sùn, ẹ̀rọ wà máa bà á. So gbogbo àwọn irú ìṣesí yìí, àwọn ọ̀nà táwọn kan tún fi ń lo fóònù nìyẹn lérí ìyapa àṣẹ Ọlọ́run. Ẹ rí wípé mina tayyibat, nínú àwọn nǹkan adùn ayé tọ́lọ́run ṣe nírọ̀rùn fún wa òní, ṣùgbọ́n lẹ́ni ẹ tún wo báwọn yẹn ṣe ń lò. So ló fi jẹ́ pé gbogbo àwọn tayyibat tọ́lọ́run fún wa, A gbúdọ̀ nímọ̀ nípa ẹ̀sìn wa dáadáa lórí ọ̀nà wo la fi máa lò ó tá a tún ní í ṣe lọ́hùn. Fóònù ló ba yé ọmọbìnrin mi jẹ́. Ẹlẹ́sìn ni, ṣùgbọ́n gbọ́n ti ra Android àbíkú ẹ̀ wọ́n pè ẹ́ Android náà ní wọ́n pè tọ́ táàfù tọ́ nígbà tí gbélé lọ́wọ́ ní tiẹ̀ ti ta. So bẹ́ẹ̀ sì ni bó sì ṣe wà àwọn nǹkan tó sì lè wúlò fún wà mẹ́, ṣùgbọ́n ṣètọ́ni ò ní jó lọ ibi tó wúlò òun, èyí tí ó bá tiẹ̀ jẹun oníṣètọ́ni ó fọkàn sí. Àwọn èèyàn wá ń dínkù ní ìmánì lójoojúmọ́ tá bá ti gbá fóònù wọn mú báyìí. Wahum la yash'urun. Wọ́n ń dínkù lójoojúmọ́ lórí fóònù, wọ́n ń dínkù lórí ọ̀rọ̀ wọn dà gẹ́gẹ́ bí àwọn drivers, àwọn commercial drivers. Bóyá ẹnìkan ń bọ̀ nínú pé sójú ẹ̀fọ́ bàbá ẹ̀ kò ní dáa fún ẹni tí ń bá wí yẹn, ó lè tú ẹgbẹ́ bàbá ẹ̀ o, kò ní wo ojú ẹni yẹn, kò tiẹ̀ ní so orí ẹ burú ní wò lè pè. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni èpè yẹn ó fúyẹ́ lẹ́nu ẹ̀, ọ̀rọ̀ àlùfàṣà ó fúyẹ́ lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tí fóònù sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dálé ni. Àwọn èèyàn ó sọ àwọn ọ̀rọ̀ tó yẹ pé kò yẹ kí ẹni tó nítìjú ọ sọ lẹ́nu, wọ́n post ẹ̀ sórí Facebook. Ẹlòmíì lè sọ̀rọ̀, bẹ́yọ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ tó wá sọ kọ́mẹ̀ntì tiẹ̀ ọba tiẹ̀ mu, ó lè sọ wípé aláìmọ̀kan rẹ kò mọ̀wọ́ tí ń bá wí o, kò mọ̀rú personality yẹn o. Ó lè sọ pé àìmọ̀kan rẹ ó lágbára débi pé tó lè máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí, yóò pè aláìmọ̀kan. Tó bá lẹ̀ pé ojúkojú lẹ́jọ́ dúró báyìí, kò lè pè ọ́ bẹ́ẹ̀. So nínú àwọn fitna tó ń wà ń bẹ̀ nìyẹn. So látara àdí eléyìí, ká nímọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí dáadáa bẹ̀, ẹ̀sìn ni ó ṣàlàyé ẹ̀ fún wa. Àwọn nǹkan tó sì jẹ́ aburú bẹ̀, ẹ̀sìn ni ó ṣàlàyé ẹ̀ fún wa. So bó ṣe wá rí lórí fóònù bẹ́ẹ̀ náà ló ṣe rí lórí gbogbo tọ̀yìbát. Ọkọ̀ lọ rà ní, ọkọ̀ rẹ lè gbé ọwọ́ náà tó o bá lẹ́kọ̀ọ́ ẹ̀sìn lérí ẹ̀. Gbogbo nǹkan tó jẹ́ tọ̀yìbát bàtà ẹlòmíì, kódà aṣọ tẹlòmíì ra ń gbà mí, so ní ó mọ̀ mú ya pa àṣẹ Ọlọ́run. So látara àdí eléyìí, Ọlọ́run ọba ahallallahu lana tayyibat, Ọlọ́run ṣe àwọn nǹkan tó pọ̀ lẹ́tọ̀ fún wa nínú nǹkan yòdòyòdò lé ayé. Ṣùgbọ́n àwa mùsùlùmí báwo ó ṣe máa lò ó, ó yàtọ̀ sí bí gèǹfèrè ó ṣe lò ó. Bá a bá ra tẹlifíṣàn nínú ilé, wọ́n ń gbé kíníkan ní flash kíníkan àbí kí wọ́n pè tọ̀ tọ̀ bó o bá rà nínú ilé, bó o ṣe lò ó, tó o bá fẹ́ kọ́ ta tilé ayé rẹ àtàwọn ọmọ rẹ, o gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ ń pẹ́ o. Tó o bá ti mọ bó o ṣe lò ó, ọbẹ̀ ta kọ́ ọmọ ni o nínú ilé o. Ṣùgbọ́n lẹ́ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kíyè sára. Ẹlòmíì ńgbà ọkọ lé tán, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ní kinní yẹn wà, ní kitchen gan wà ń bẹ̀. So àwọn eléyìí wọ́n mọ̀ sọ àwọn tó ń gbá bọ́ọ̀lù, àwọn eléyìí àwọn tó ń ja wrestling, lélẹ́yìí àwọn fíìmù tó ń fìbọn léra wọn káàkiri, eléyìí tíátà Yorùbá, gbogbo ẹni àǹgùnúlé 24/7 ní bọ́n múná lọ, standby generator ti wà títí táyé òun ò fi ta. Ayé ta níbi fóònù, ayé ta nínú òfin tí ń wò oríṣiríṣi, star time kìíní kan time kìíní kan oríṣiríṣi, tíátà Yorùbá, tíátà Yíbò, tíátà Haúsá, farinwata, oríṣiríṣi, African Magic, gbogbo ẹ̀ 24/7 ọmọ òjòkòtì. So tọyìbáàtì làwọn nǹkan yẹn, ṣùgbọ́n a gbọ́dọ̀ nímọ̀ ọ̀nà wo la fi lè lo nǹkan yẹn tí ò ní bà wá lẹ́sìn jẹ́ o. Ṣùgbọ́n walakinna akthara an-nas la ya'lamun, ọ̀gọ̀rọ̀ àwọn mùsùlùmí, àwọn èèyàn lẹ́ni, àwọn èèyàn kíyè sára lórí àwọn nǹkan yẹn. Òun ló fà á tí àfàwà Bakr bin Abdullah Abu Zaid tí wọ́n fi rí wípé ọ̀rọ̀ fóònù ó tó kí tí a ò jáde lérí ẹ̀ o, náà fi sọ adabul hatif, ẹ̀kọ́ tó yẹ kó yé wa nípa bá a sì máa lo fóònù wa tá a ní máa fi ṣe lọ́hùn látara lílo fóònù. Wọ́n wá fẹ́ mọ̀ sí ẹni tí ò ní fóònù, ẹni tí ń ṣe gíítà òun náà gbọ́dọ̀ nítorí ọkọ béèrè pé kí ni fóònù nọ́mbà yín, torí pé tá a bá fẹ́ ní kẹ́ ẹ bá a kógi wá, tó ní à mi ò ní fóònù nọ́mbà, ẹ ní ẹ lè rí sẹ́sẹ̀, ẹ dákun, ẹ ló náà ń gbà sim card ₦100 náà ní sim card. So kò sẹ́ni tí ò fẹ́ ní. So ìyẹn túmọ̀ sí pé aburú yẹn náà ẹnu ọ̀nà kó wá náà ló wà.
Ó wá depend lórí ọ̀nà tó ń kálukú fi ń lò sí. So abẹ́lẹ́ wọn bá subhanahu wa ta'ala kí ó mọ́tà ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa o. Kí Ọlọ́run kó fún wa ní àgbọ́yé rẹ̀. Wa sallallahu ala nabiyyina Muhammadin sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.